Mẹ́ta yìí, kíní kan ṣẹlẹ̀ ní ìgboro, mi ò bẹ́ẹ̀ yẹn, mi ò lè bèrè lọ́wọ́ yẹn lọ́jọ́ kojú sí Ọlọ́run ní, but àwa ń rí àwọn mẹ́ta, àwọn èèyàn náà lẹ́yìn rí káàkiri, àwọn obìnrin wá sí wọn wọ bra mọ́. Kí ló ń ṣẹlẹ̀, bàbá?
Nǹkan tó ṣẹlẹ̀ pé, ṣé o mọ̀ pé a tẹ̀lé ìlànà Ọlọ́run mọ́? Kí mo sọ fún yín, tẹ́ bá ní ṣòkòtò gan-an, ó pọ̀ rẹpẹtẹ. Ẹlòmíì inú obìnrin sìn, wọn ò ní aṣọ míì ju ṣòkòtò.
Wọn àti ẹ̀wọ́ pàǹtì gan mọ́.
Èmi ò wọ pants.
Agége àbúrò àtàgége àkànrí wọn ní
Bàbá wọn
Ẹ ó èyí kí ẹṣẹ ẹni ni ó ti bẹ̀rẹ̀ tipẹ́, ẹṣẹ ẹni ni.
Bàbá àwọn kan tó wọ bọ́m̀bọ̀m bọ́m̀bọ̀m, wọ́n máa rà díwọ̀ dí.
Ẹ tí èyí ni ẹṣẹ ẹni ni.
Tí wọ́n bá wọ orúkọ àyè tó tiẹ̀ ní jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ẹ̀ ló ní ìjìyà. Ẹ jẹ́ ìṣàlàyé rẹ̀ kan fún yín. Nǹkan tẹ̀yin ò mọ̀, ẹ máa wọ àwọn míì tó bá níṣòro, tó bá pé Ọlọ́run títí títí, kò sí wọn tó máa sálọ, àdúrà wọn ò ní gbà. Ìjìyà Ọlọ́run náà rí yẹn o. Wọ́n máa parọ́ pé àjẹ́ kan tó àwọn wòlíì àti babaláwo tó bá fẹ́ gbá wọn, alájẹ ló ń bá wọn jà. Wọ́n mọ̀ pé wọ́n jìyà Ọlọ́run, ṣùgbọ́n kán lè rówó ọwọ́ ẹ̀ ṣe kíni wọ́n lè gbà.
So à ń ṣerun, à ń ṣèjì àwọn.
Gbogbo nǹkan tó bá ti lòdì sọ̀rọ̀ Ọlọ́run, tó ti lòdì, ìjìyà ni. Òun ló ṣọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ìmí ìwà ọjọ́ àti àìdí fọ́kò ríran, ìmí oríṣiríṣi. Lọ sí general hospital tó bá fẹ́ rí àdìsá pé ìjìyà wà. Lọ sí hospital kó lọ máa wò wọ́n bọ́n ṣe ń fọwọ́ ẹlòmíì, oríṣiríṣi treatment, every 2 2 weeks mi wá gba ìtọ́jú.
Bàbá, ẹ bá gba àwọn obìnrin nímọ̀ràn ọ̀pọ̀ tàǹsìn bí a bá gbọ́rọ̀ èèyàn Ọlọ́run, bí wọ́n á.
Ṣé èèyàn Ọlọ́run wà Nàìjíríà tó lè gbọ́rọ̀ ẹ̀? Ṣé àwọn pásítọ̀ tó jẹ́ pé torí owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn? Ẹ jẹ́ n sọ fún yín, tí wọ́n bá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run gidi ní church ní Nàìjíríà, èrò lè pọ̀ ní church o. Bẹ́ẹ̀ ni mọ́ṣáláṣí, àyàn tí ò ní wá kírun ló máa pọ̀ jù. Àwọn èèyàn wa ń sìn yín bí wọ́n ṣáà máa kó wá, ó bá wù wọ́n kán jóná, wọ́n ṣáà máa rí owó, wọ́n ṣáà máa kó wá ní tiwọn. Bọ́ọ̀lù ọ̀rẹ́ mi kan ní olóhùn ò bá wọn mú mèrè mọ́ láti mìíràn àti gbogbo ẹ̀kọ́ ṣáà máa lu pọ̀ kówó ṣáà máa dé. So bó ṣe ní ni àfẹ́ tẹ òun ní ó wà ní Isaiah 24 verse 1 to 7. Ó ní tá a bá ti yí ìlànà òun padà, òun ló ṣẹlẹ̀ yìí o. Ó nílẹ̀ àṣà, ilẹ̀ aṣòfò, ó ní bó ṣe rí fún àwọn ẹni lórí fún òwìta. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí nísìnyí, bó ló fẹ́ yáwó lọ́wọ́ Káyọ̀dé ńsìn, tó bá kọjọ́ tiẹ̀, á tún ju wọ́n tó fẹ́ yáwó. Ó ní bí ó dẹ̀ tó ṣe máa rí náà, òun ló fìyà ń jẹ wá wà ń bẹ. Isaiah 24:1-7, lẹ́ka lọ́ka. Ó nílẹ̀ aṣòfò, ilẹ̀ àṣà, gbogbo wa rí bákan. Ìyà kì í ṣe ìyà epo, kì í ṣe gbogbo wa ló jọ ń jẹ ń sìn. So ó ti sọ, òun ló fìyà ń jẹ wá. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá sùn, ká jókòó ká sùn lásán, kì í ṣọ̀rọ̀ ìran o. Kò sáàlùmọ́nì tá a ní, a ní bitus, a ní petrol, a ní gbogbo ẹ̀, a ní rọ́bà. Síbẹ̀síbẹ̀, ìyà tó ń ṣe kíni oúnjẹ wa. Àwọn tí ò ní orílẹ̀-èdè tí ò ní, wọ́n ń gbádùn jù wá lọ. Ṣé kò yẹ ká èyí lè yọ sọ̀rọ̀ fiction? Ká jókòó, a rí pé ẹ̀ṣẹ̀ wa ni pẹ̀lú àlùmọ́nì tá a tún ní, a ní gold náà. Ibi làwọn Chinese àti wàrà gold wa tí wọ́n tún kó wa lọ ń bí, àtúnyáwó lọ́wọ́ wọn, àtúnjọ onígbèsè lẹ́dọ̀ wọn, ọmọ adọ wọn nínà èkúnà. So bó ṣe ní nìyẹn, òun náà ló fà á. Nígbà tó bá ti rí ìlànà padà, ó lè gbé, ó lè gbà á.
Ó lè gbé, ó lè.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ ní bí ẹlẹ́ṣẹ̀ bá pọ̀ nílùú, ó lè mi àfi ẹlẹ́ṣẹ̀ mi ò fi jọba, àtúgbẹ́ ẹlẹ́ṣẹ̀ fún kí ìyà yẹn lè ṣe kíni kó lè pọ̀ sí. Bó ṣe rí nìyẹn.
Adúpẹ́ lọ́wọ́ yín bàbá, a máa rí bá Ọlọ́run àti agbára rẹ̀ sùn ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.